Ti gbọ́ ohùn mi. Orúkọ mi náà ni Ọláyọmí Kóìkí. A ní pẹ́ púpọ̀ lórí àárọ̀ yìí torí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wà tí ó ń bẹ níwájú wa. Mo kàn ní ká sáré fúnra wa ní update kékeré tí mo gbà láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí bàbá wa tí àwọn agbénipa, àwọn sùmọ̀mí tí wọ́n dá lógbòdò, ìyẹn ní ìlú Ìbàdàn, ìyẹn ní àná. Lákọ̀ọ́kọ́, mo kí ìyá tó bí mi lọ́mọ, kí ọba Elédùmarè kó jọ kó bá mi túbọ̀ bá tẹ́ ìyá náà sí afẹ́fẹ́ rere, kó bá wa forí jì ìyá náà. Ọ̀pọ̀lọpọ̀ wa náà ni a ti gbọ́ gbogbo news tí ó lọ ní Ìbàdàn ní àìpẹ́ yìí. Kí ọba Elédùmarè kó jọ kí ó dáwọ́ ibi dúró ní ìlú ilẹ̀ Yorùbá, kí gbogbo àwọn tí wọ́n dẹ̀ ní agbára láti ṣe gbogbo ohun tó tọ́ tó yẹ láti ṣe ìdáàbò fún gbogbo ọmọ Yorùbá. Orúkọ tèmi náà ni Ọláyọmí Kóìkí, tí gbogbo èèyàn mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorstep. Èní ní 21st of May 2026. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe gbọ́ tí a dẹ̀ ti ṣe ń follow ohun tó ṣẹlẹ̀ nìbàdàn, mo kàn ní kí n fún wa ní àwọn update tí ó dé ilé iṣẹ́ wa láti lè fi sọ fún gbogbo èèyàn pé tá bá ń sọ pé ilẹ̀ Yorùbá, tí wàhálà bá dé, gbogbo wa náà ni a máa wà affected. Tí wàhálà bá ṣẹlẹ̀, gbogbo èèyàn náà ni ó máa wà affected one way or the other. Àti ẹni tó mọ ẹni náà àti ẹni tó mọ ẹni náà, kò sí bí nǹkan ṣe lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí tí kò ní ní impact on the lives of all the Yoruba people, because we are one people tí Ọlọ́run dá káàkiri. But ohun tí a kàn máa sọ náà ni pé a bẹ Elédùmarè, a bẹ Ọlọ́run kó jọ̀ọ́ nínú ọlá ẹ̀, kó bá wa dákun rọ àwọn mọ̀lẹ́bí náà lójú, nítorí pé lánàá ni mo gba call, but ká tó gba call, ká tó gba message tí mo mú wá fún wa, ẹ jẹ́ ká sáré wọnú anthem wa lọ tí a mọ̀ sí Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, ká gbéga, ká gbéga, ká gbéga fálérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù là bọ́mọ, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Well, like I said, today is the 21st day of the month of May. And just some quick update from the latest Fulani terrorist attack, because we need to call them the way they are. They are terrorists and they have been able to do so much collateral damage, not just across Southwest, but across every part of Nigeria. Yesterday was the 20th day of the month of May, just around 3:15 p.m. I had a missed call with a message from Minnesota in the United States of America. But because I was a little bit busy I could not have the privilege to pick the call. Ihun tí mò ń ṣàlàyé fáwọn èèyàn wa òun ni pé ní àná òde òní, ní on the 20th, mo gba ìpè kan láti Amẹ́ríkà àti message, but nígbà tí mo gba ìpè yẹn, ìpè yẹn ó wá as a missed call torí mo ò láǹfààní àti wà ní tòsí. But nígbà tí mo délé, tí mo bẹ̀rẹ̀ sí ń wo àwọn messages gẹ́gẹ́ bí iṣẹ́ tá gbà. But lánàá náà ní mo rán ìkan nínú àwọn staff wa lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ìyẹn ní Ògbómọ̀ṣọ́. Láti aago 6 ni a ti gbé staff wa dìde láti Òkè Ògùn kó bá wa lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ láaburú ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tí ó bani nínú jẹ́ gan, tí ó ti affect a lot of our people, tí a ti gba oríṣiríṣi ìpè lé lórí. Nígbà tí mo máa dìde láàárọ̀, mo rán staff wa lọ. Staff wa dé ibẹ̀ o, a dúpẹ́ fọ́lọ́run pé wọ́n dé ìlú Ògbómọ̀ṣọ́ níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. But ohun tí a rí ni pé a rí network láti fi ṣe live láti ibẹ̀, because these are part of the problem ta ní ní Southwest. A lot of this community are less privileged. Wọn ò ní access bí àwa tó kù ṣe ní access sí social media. Ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn wa pé táwọn tí wọ́n mọ̀ pé ẹ jókòó sórí TikTok, ẹ jókòó sórí Facebook, ẹ jókòó sórí Instagram is a complete different picture ní tó ń ṣẹlẹ̀ ní èní ní 21st of May 2026. Aago 6 fẹ́ lọ lù, just 10 minutes before 6 a.m., láti kàn ní iléeṣẹ́ wa Koiki Media, bringing the world closer to your doorstep. Mo ní kí n fún wa ní àwọn update kéékèèké tí mo mú wá fún wa láti iléeṣẹ́ wa. Lákọ̀ọ́kọ́, mo kí bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè. Bẹ́ẹ̀ ni mo lọ bẹ́ẹ̀, mo kí President Bola Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Olóyè Ìgbòho tí èmi àti wọn ti wà in communication láti ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ni èmi àti chief ti ń sọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan tí chief sọ kọ́ la máa lè ṣàlàyé fún wa, but n tí mo lè sọ ni pé chief náà ti jáde, wọ́n ti sọ̀rọ̀ sínú pépà tí gbogbo wa ti kà, tí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti rí. Bó ká kọ́kọ́ lọ sọ́dọ̀ kí ni ìjọba Nàìjíríà, ìyẹn President Bola Tinubu, kí ni wọ́n ń sọ lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ nípa attack tí ó wáyé ní ìlú Ìbàdàn? Kí ni President Tinubu sọ lórí ẹ̀? President Tinubu náà ti sọ̀rọ̀ nípa attack yẹn. Kí ni gómìnà Ọ̀yọ́ State ṣe fún àwọn family? Live and direct. This information was delivered to me by the family. I am not making this up. So please do not quote me. Torí pé nílé iṣẹ́ wa, we speak only the truth based on the information tó bá dé bá mi. Ìyẹn mo ṣe máa ń sọ fáwọn èèyàn wa pé this is not just your normal blogging. This is a platform that everybody comes to speak when things happen. We have a lot of information that get to my desk. Some we are able to reveal to you, while some we are not able to reveal. But what I can say is that part of what I got yesterday, tí mo gbà lánàá from the family, nǹkan tí wọ́n ní governor Ọ̀yọ́ State ṣe in terms of the family, à sọ̀rọ̀ débẹ̀. Ká kọ́kọ́ lọ sọ́dọ̀ Ọ̀yọ́ State governor. Gbogbo wa náà láti gbọ́n tí Ṣèyí Mákindé, the governor of Ọ̀yọ́ State, tó sọ. Let's speak first to what we know according to the dailies of President Tinubu. Outrage spread after teacher beheading. President Bola Tinubu vows, promise to rescue the remaining that are still in the captivity. I can officially confirm from the family that the father had Baba tí wọ́n pa, Mr. Michael, the elder brother ló bá mi sọ̀rọ̀ ní US lánàá. We spoke for more than half an hour. Had two children. Let's start with that because I took some notes down. Kọ́lọ́run bá wa dúró ti àwọn ọmọ tí bàbá ẹ̀ fi sílẹ̀, ẹ bá mi ṣàmín. Ìyàwó tó fi sílẹ̀, she's now a widow because baálé ẹ̀ lọ sí ibiṣẹ́ láàárọ̀ Friday in a situation where many of us know what it is like in Nigeria today. There is not adequate support for all the teachers. There is not adequate support for the families. Kó wá di pé èèyàn lọ síbi iṣẹ́, kó má padà wálé, n tó báyàn nínú jẹ́ ni púpọ̀. Mo dẹ̀ rí i pé gbogbo wa ti react differently, but now I am giving you update from the family. This is the update tí mo gbọ́ látẹnu family tí ìṣẹ̀lẹ̀ láaburú ìṣẹ̀lẹ̀ sí, tí a mọ̀ sí bàbá wa Michael Oyedokun. Kọ́lọ́run jọ̀ọ́ nínú ọlá ẹ̀ kó bá wa foríjì bàbá náà, kó bá wa tẹ́ bàbá náà sáfẹ́fẹ́ rere. But n tí President Tinubu sọ, torí we are not going to spend all the time here. We have only very limited time this morning because there's a lot that needs to be done this morning as well. N tí President Tinubu sọ, òun ni mo kọ́kọ́ fi kà. Condemnation have continued to trail on Friday terrorist attack. There's nothing called bandit. They are terrorist Fulani attack. We must call them the way they are. They are terrorists. They're Fulanis. On three schools, school mẹ́ta, according to the information, in Orire local government area of Oyo State. I can confirm that my staff were there yesterday. It's a long journey, but we went there to find out exactly what happened and how it happened. And we have brought the report. It's entirely up to us to look at the YouTube channel where we have kept it, because púpọ̀ nínú wa, half information la máa ń wá lórí social media. We are not the journalists that sit down and when incident happen, we just wait for ESA. We travel down there to get the actual information, because information tẹ́ ń gbà lórí social media is half bulletin. But this morning, Baba tí wọ́n pa, Mr. Michael, was born in 1968. So just to let you know, these are the part of the information that I got. Ọmọ méjì ló ní, ọkùnrin méjì làwọn ọmọ yẹn. Kọ́lọ́run jọ̀ọ́ nínú ọlá ẹ̀ kó bá wa dúró ti àwọn ọmọ náà àti mọ̀lẹ́bí wọn. Also, Oyo State Governor have sent somebody there, but you'll be surprised that they were given two bags of rice. Yes, I'm coming down there in just about a few minutes. Báàgì rice méjì ni Commissioner for Women ló gbé lọ bá àwọn mọ̀lẹ́bí náà pé kó jọ̀ọ́ kó má bínú pé Fúlàní gé orí bàbá wọn tí gbogbo wa ti circulate lórí social media. Àwọn ọmọ náà ń conduct WAEC. I believe one of them is conducting a WAEC. I not I believe, I was told. I don't want to use the word I believe. I was told that even they were encouraging him to make sure pé wọ́n ṣe dáadáa. I will come back there in a minute. But this information that we are sharing this morning is just to give us the concluding part so far. Ọ̀pọ̀lọpọ̀ information ó ṣì ń lọ, but èyí tí mo kàn fi fún wa náà ṣì ni mo mú wá yìí. And I want to do it very quickly because I only have about 5 minutes to update you all. Now, the attack occurred on Friday. Mr. Michael Oyedokun kò padà wá sílé, according to the update. They were calling his phone, he didn't respond. Because we now know that that area, there's less infrastructure. So it's not like bí mi ṣe wá sórí social media nísìnyí, tẹ́yìn ṣe wà l'Ékòó, tẹ́ wà nìbàdàn. There are some remote area that incident occur and it might take 24 to 36, 72 hours ká tó gbọ́ ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀. And we know that now because ìgbà tí staff mi débẹ̀ lánàá, I was asking, why are we not getting signal? Because I was waiting for signal láti fi rí live show láti bẹ̀, I mean live broadcast. Later now we find out that that area does not have any internet access láti lè fi broadcast jáde.
So what we did was, from our own end, we did a lot of offline, and those offline has now been updated on our website. I mean, on our YouTube channel. The attack, which occurred on Friday, saw the terrorists storm the community, abduct staff and students and pupils from three schools: Community Grammar School, Baptist Nursery and Primary School, and LA Primary School. School mẹ́ta ló ti operate. And you wonder, where is all the security agency in Oyo State? Where is all the police that should have protected all these children within that community? It shows that Yoruba land has had a lot of issues in terms of the insecurity, Timothy saw for many years. Moving further. Now, Mr. Michael Oyedokun is a mathematics teacher. Not just a mathematics teacher, he's a father of two. Ọmọ méjì. I was even given the year of birth. I will leave that off the record. But fún mi ní àwọn ọjọ́ tó bí àwọn ọmọ yẹn. Kọ́lọ́un bá wa pẹ̀lú wọn. He had five brothers behind him. This particular Mr. Michael tí wọ́n gé orí wọn. Kọ́lọ́un wà pẹ̀lú family náà. Ọ̀kadà ló máa fi ń lọ láti ilé lọ sí school. Kódà mo gbọ́ pé sometimes it's difficult for him to buy petrol in that ọ̀kadà láti fi gbé lọ sí school, láti lọ fi kọ́ àwọn ọmọ yẹn. Láti lọ sí school, ọ̀kadà ìyẹn gan ó difficult láti fuel ẹ̀. Can you imagine? So these are people that are doing things passionately because of the love they have for humanity, just like we are doing as well. It's not because of anything. It's because ìyà ò jẹ mí, Fúlàní ò lè jí mi gbé níbi tí mo wà yìí, kò dẹ̀ lè jí àwọn ọmọ mi gbé tó bá ti wá sí Nàìjíríà. It will be very difficult. But ó lè gbé àwọn family mi tó wà Nàìjíríà, but it will be difficult that many of us will be affected, even if we are not in Nigeria, because the family, the elder brother lives in America, and this is the current situation. And please don't come and say it's President Tinubu. These attacks of Fulani has been occurring even while President Buhari was there. So kò ń ṣe President Tinubu nìkan ni a máa blame. We would have to blame the decadence of rotten system of Nigeria in 1966 up to 1960. That one independent today, 1966, that the regional government was destroyed. This is the reason why we need a proper way forward of whether we want to remain one or how we are going to manage it. So what I can tell us is that the call yesterday, there are some things that I've been told not to speak online, but in tí wọ́n ní kí n sọ ni pé Ọ̀yọ́ State ti rányàn wá, Ọ̀yọ́ State governor, wọ́n gbé báàgì rice méjì wá fún family yẹn. Bí wọ́n sì máa fún wọn ní kan sí o, bí wọ́n ní fún wọn ní kan sí o, I don't know. But so far, ìrẹsì báàgì méjì ni wọ́n gbé lọ sí ilé àwọn mọ̀lẹ́bí bàbá wa Michael Oyedokun tí wọ́n gbẹ̀mí wọn, ìyẹn àwọn Fúlàní, ìyẹn Commissioner for Women. This is what I heard from the family in the US yesterday. Now, just before we bring the program to the end of this morning update, I just quickly want to give us the report that came from Koiki Media staff. Ìyẹn ní àná nígbà tí a travel lọ. Kódà staff wọ̀ lè padà lọ sílé because the journey is quite intense. In terms of what Igboho has been saying, I spoke to him yesterday. Actually, he called me yesterday, and few things he updated me about the situation of what they are doing. I can also confirm that Baba Igboho was with Baba Ladoja. That was on yesterday was Wednesday, Tuesday, because I spoke to him on Tuesday evening, and he was just returning back from going to see Baba Ladoja. Ìyẹn Kábíyèsí, k'Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọlá ogun. Some of what they were discussing, I cannot tell you, but I can confirm that Igboho wants to act, but he must act within the law. He is not going to act on his own. Chief Sunday Igboho will have to act within the law. Ẹ gbọ́ mi dáadáa. Ah, Igboho dà kò jáde, ah, ẹ bá wa pe Igboho. No, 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 no. It's not going to work like that. Chief Sunday Igboho Will not act on his own. Chief Sunday Igboho kò lè wọnú igbó lọ pé wọ́n fi lọ bá àwọn Fúlàní tó ń dá wàhálà sílẹ̀. No, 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 it doesn't work like that. Chief Sunday Igboho must wait for good clearance. We don't want a situation of what has happened in the past. Gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀ that Igboho went into the forest and we saw how he became targeted. Even though we know that President Tinubu has given him his freedom to operate back as a citizen, but they have not given him access to just go into the bush and start working with the Fulani that are operating. There are Fulani that are living in the city that are not terrorists. We know that. But we are talking about the ones operating within our forest area. So let me make it clear that Chief Sunday Igboho will not go into any part of Yoruba land until there is clearance from the federal government, straight down to the state governor. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, I might lose signal because the phone is not fully charged and I believe I don't know where the charger is. So in case tẹ́ bá lose signal yín, ẹ máa láti lọ sórí channel wa tó kù, YouTube and all that, láti lè follow platform tó kù. So ẹ má expect Chief Sunday Igboho pé ẹ àwọn ọ̀rẹ́ Sunday Igboho. I spoke to him on Tuesday while he was returning back. Kódà through ìkan náà àwọn ọmọ bàbá Ládọjà, ọmọ bàbá Ládọjà gangan, ẹ̀hẹ́n. I met him on Tuesday here in London. And out of many years we've been friends, but I didn't even know that ọmọ bàbá Ládọjà ni. That's why they said it's a small world. Gbogbo wọn ló ń follow platform tí mò ń ṣe program tá à ń pariwo Yorùbá Nation. But nígbà tèmi àti brother mi àti mọ́ra for many years ní London, many many years, ká tó bẹ̀rẹ̀ sí ń bímọ, ká tó gbà tí wọ́n máa ń káàkiri, mo tẹ̀ mọ̀ pọ́ mọ́ bàbá ni. But nígbà tá a ríra, òun ló rí mi ló ní, "Ah, Yorùbá Nation." Mo ní, "Ta lélẹ̀? Ta ló ń pe Yorùbá Nation?" Ní mo ń wọ ìmọ̀, ah, àdẹ̀sọ̀rọ̀ ló wá ṣẹ̀ ń sọ fún mi pé ṣé mo mọ̀ pé ọmọ bàbá lòun. Anyway, ibẹ̀ kọ́ ni mo ń lọ. So a pé a ṣe video call pẹ̀lú Chief Sunday Igboho. That was on Tuesday. Kódà Chief Sunday Igboho tí bọṣọ nígbà tí a pè wọ́n, wọ́n sì wà nínú aṣọ tó wọ̀ lọ bá bàbá Ládọjà lórí ọ̀rọ̀ matter yìí ni o. So ẹ̀yin tẹ́ ń béèrè pé ibo ni Ìgbòho wà, ibo ni Ìgbòho wà, Ìgbòho wà nìbàdàn, yes, but kò lè operate without any clearance, and that is why we saw it in the news. Oyo kidnap, Igboho seeks federal government approval to tackle criminality. That is a fact. Igboho is fully ready. I spoke to him yesterday. He's in a real full mode, ready to move. Tí President Tinubu bá fún Ìgbòho ní order láàárọ̀ yìí, kábíyèsí Elédùmarè, nǹkan á ṣẹlẹ̀. Fúlàní gan á mọ̀ pé nǹkan á ṣẹlẹ̀, kò ń ṣẹ́nu là ń sọ o. But Ìgbòho ò ní jáde lọ sí anywhere until President Tinubu gives that order. And we pray that President Tinubu will give the order. We pray he will do so because the situation is getting very, very worrisome. But gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe program, ẹ má dárúkọ Ìgbòho pé níbo ló wà, pé ṣèbó tí lóun ẹ ó ti dá wọ́n bá dá security network sílẹ̀ tí wọ́n fún wọn ní access láti lọ operate, ṣé ọkọ̀ máa wọnú gbó? So please let us, I am the spokesman and I can tell you the only fact and the truth. So Ìgbòho ò ní jáde, as we have seen it in the previous time tí wọ́n lọ sí Ìgàngàn nígbà tó pa Aborode. We saw what happened after that. He was chased out of his land for 5 years. He lost everything. Kọ́lọ́run bá Elédùmarè kó bá mi dúró ti bàbá náà, kọ́lọ́run bá wa wà pẹ̀lú ẹ̀, kó dẹ̀ wà pẹ̀lú gbogbo àwọn tó dúró tì í, torí kò ń ṣe bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ṣe sọ, tá a bá ń sọ pé Ìgbòho, Ìgbòho, èmi náà Ìgbòho, ẹ̀yin náà Ìgbòho, gbogbo wa ní Ìgbòho, but Ìgbòho ò ní operate. Let me put this out there again. Chief Sunday Igboho is not going to anywhere until there is an approval. He will not attempt to do so. He knows. We have told him, he's aware of that, and that is why he has gone to meet his father. Lọ ṣe lọ tún rí bàbá wọn, bàbá wa Ládọjà, pé kó jọ̀ọ́, kó bá wọn tún padà lọ sókè. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ fún bàbá wa Olúgbọ́n kábíyèsí pé kó bá wa lọ sọ fún President Bola Tinubu pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ká má fi jáfara mọ́. So that is all I can say for now. I cannot give you any more information on that. Now, Before we end the broadcast, it's exactly 5 past. Ká kọ́kọ́ gbọ́ díẹ̀ nípa ìrìn àjò táwọn staff mi lọ. But before that, like I said, the update is bàbá wa tí wọ́n pa. The update from Igboho, like I said, is the one I've given you. We've already in the papers, but I am now telling you officially how it is. So there's not much you can hear from that again. So anything tẹ́ bá fẹ́ gbọ́, please do not download my video and put it on your platform. You will be flagged down. Let the video be where it is and let people watch it from our channel. Yoruba Nation activist Sunday Igboho, popularly called Chief Sunday Igboho, on Tuesday, urged wọ́n bẹ̀ President Bola Tinubu, Chief Sunday Igboho ń bẹ̀ President Bola Ahmed Tinubu pé kó jọ̀ọ́, àwọn fira wọn sílẹ̀, kó má worry nípa ẹ̀mí àwọn, Ọlọ́run ló lẹ̀mí àwọn, pé kó jọ̀ọ́, kó fi àwọn sílẹ̀ káwọn lọ operate. We are not talking about Fulani tó ń bẹ nínú city wa o. Let me put this clear, because Fulani wà tán operate tí in the ambience of the law, whether we like it or not. There are some ones that we might say gbogbo wọn ni wicked. No, àwọn kan wà tán operate, tó ń ṣe nítorí ẹ̀kọ́ ṣe tíjọba mọ̀, but àwọn tó wà nínú igbó yẹn, ṣẹlẹ̀ àwọn tó wà nínú igbó yẹn, a gbọ́dọ̀ deal pẹ̀lú wọn. Àwọn tó wà nínú igbó tó ń ṣe jàǹbá yẹn, a gbọ́dọ̀ lọ bá wọn nínú igbó yẹn ká deal pẹ̀lú wọn. But Ìgbòho ò ní move without any federal government approval. So ẹ bá pariwo, ariwo tá a máa pa nísìnyí pé kí President Tinubu àtàwọn ọba wa kó jẹ́ kí olóyè Ìgbòho operate, that's all. Kí President Bola Ahmed Tinubu fún olóyè ní access láti operate. So he urged the federal government and the Southwest governor to speed up approval for the operation of security network aimed at flushing criminal element out of the forest in Yoruba land. Àbọ̀rọ̀bọ̀yé nísìn. So flushing the terrorists out is what Igboho wants, but he cannot do it without the approval. Without approval, Olóyè Igboho ò lè ṣe. Wọ́n need that approval. And I know that President Bola Tinubu will give that approval in no time. He will give that approval, but for now, that approval, we are still waiting. Without approval and funding that Igboho said he can do the funding on his own, he will not be able to operate. Ìyẹn lọ bẹ́ẹ̀. Igboho made the remarks in a statement released to sympathize with the families of the victims, the attacks on the school and destructed parent of the abducted pupils in Ibadan, the Oyo State capital. He said, "I am only awaiting the approval of the government to tackle growing insecurity ravaging the Southwest headlong." Tó bá fún olóyè ní access láàárọ̀ yìí, like I said, we will not be telling you what he will do, how they will operate, because America and the rest of the world does not tell you their security architecture or what they do. But Igboho will operate within the ambience of the law. So that is on that. Now, update back on the family. Like I said, this is a man that left home on Friday láti lọ síbi iṣẹ́ in struggling situation of Nigeria, in the struggling situation as a teacher, in the struggling situation as a father, but apparently he never returned back home. Nígbà tó bẹ̀rẹ̀ sí pè wọ́n. The brother that I spoke to in America was very, very, I can imagine if it's your family, you're watching the video of your family being beheaded by Fulani terrorists. I can see how many of us will feel. But let's always remember that this is a father of two with a wife, with brothers behind him. But like I said, the part that got me, I wish I didn't hear this. I just wish pé mo gbọ́, but apparently I was told that, and this is, I wrote it down. I wrote all this information down. Pé wọ́n gbé báàgì rice méjì wá. Àárín yẹn ò tí ì yé mi. So mo rò pé Governor Ṣèyí Mákindé bí àyàn ọkọ̀ wọ́kọ̀ ní kọ́kọ́ gbé yẹn fún wọn. Bí I don't know. I mean, people are mourning of a father and you're going with the bag. Ó better kó má tẹ̀ gbé kankan lọ rárá. So that for me, I don't know how that has happened, but going with two bags of rice, èmi kọ́ mo sọ o, the family that are involved talk with me láti America. This is the brother that spoke to me in America yesterday. They wanted to let me hear the update and they will be giving me more information as we have it. Before we wrap it up, ká kọ́kọ́ gbọ́ díẹ̀ nípa àwọn staff mi tó lọ sí Ògbómọ̀ṣọ́. Tá bá ní kẹ́ ran iléeṣẹ́ yìí lọ́wọ́, some of you think that à ń béèrè, à ń tọrọ owó àbí? It's fine. But àwa máa máa operate because iṣẹ́ tí ọba Elédùmarè gbé lé wa lọ́wọ́ nìyẹn. Risk ni láti gbọ́mọ dìde.
Lọ síbẹ̀ yẹn, because tó bá jí gbé náà, a tún máa wọ́wọ́ náà ni. But a dúpẹ́ pé wọ́n ní jí àwọn ọmọ wa gbé. A sọ fún àwọn èèyàn wa tẹ́lẹ̀ pé kó máa ró ilẹ̀ kí wàhálà tó ṣẹlẹ̀. Mo rí pé àwọn bàbá kan ti jáde, Ọlọ́run á fún wọn ṣe o. Gbogbo ètùtù tẹ́ ń ṣe, èmi like ẹ̀, torí ọmọ Yorùbá lèmi. But ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa kọ́kọ́ ró ilẹ̀ yẹn kó tó di pé incident ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe iṣẹ́ tó yẹ kí a ṣe gẹ́gẹ́ bí ọmọ Oòduà. A kì í ṣe Christian, a kì í ṣe Muslim, ọmọ Yorùbá ni wá. Ó ní nǹkan tí àwọn baba ńlá wa ń ṣe. Tó bá jẹ́ pé wọ́n ti ró ilẹ̀, Fúlàní tó bá fẹ́ wọlé, á difficult fún wọn láti wọlé. Kò ń ṣe pé nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, gbogbo eléyìí làwa ti sọ for 5 years, kò tí ì late. Gbogbo community kọ̀ọ̀kan, ẹgbẹ́ àwọn ọ̀rọ̀ Jésù kọ́ lélẹ̀, ọ̀rọ̀ ànábì kọ́ lè is a two different thing. Ẹ gbé àwọn ẹbọ yẹn jáde. Ẹ má yẹ kí ọ̀kọ̀ọ̀kan, ẹ má yẹ kí mùsùlùmí kan sọ fún yín pé ẹ ń bọ ẹbọ, ẹ ń bọ Èṣù, ẹ ń bọ Ògún. Àwa la ní iṣẹ́ táwa ń ṣe, àwa ń bọ Ògún, èmi ń bọ Ògún, bẹ́ẹ̀ ni mò ń yan ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ Yorùbá ni wá. Ẹ jẹ́ ká ṣe àwọn ihun tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá. Kò ń ṣe pé gbà tán bá jíyàn gbé tán la máa ṣe wá gbọ́n wá ṣe fídíò àwa ní. I am not condemning what they are doing, but I pray that gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí náà, ẹ sọ fún àwọn èèyàn yín ní community wọn kó gbé gbogbo nǹkan jáde. Fúlàní ti surround wa gan intact ní Abẹ́òkúta, ní Owódé, ní no, ní Ọbádá, níjọ́ Monday, lóru Monday mọ́ òru Sunday mọ́ Monday. Audio yẹn ti wà lórí platform wa. Ẹni tó bá sí lórí WhatsApp group wa àti ní kẹ́ join. Wọ́n wọnú ilé kan after tí wọ́n ráyè break burglary wọlé. Wọ́n ò jíyàn gbé, but wọ́n bá ọmọ méjì sùn, wọ́n dẹ̀ mú fóònù lọ, wọ́n dẹ̀ gba ₦10,000 lọ. Wọ́n jẹ ìsàlẹ̀ lọ́fẹ̀ẹ́. Àwọn ọmọ ọlọ́mọ, wọ́n bá wọn sùn nínú ilé wọn bẹ́ẹ̀. Eléyìí níjọ́ Monday ní o. Òru Sunday, wọ́n ní wọ́n operate for 2 hours ní Abẹ́òkúta lélẹ́yìí o. Abẹ́òkúta ti Èkó is less than an hour. Nígbà tí mo jáde, I don't want to come here and put myself as pé ah, àti sọ no, we are still have to, bí àwọn ìyá wa kan ṣe ń pè mí pé ẹ má dákẹ́, Kóìkì, continue to put your message out. It's not an easy task. Èmi náà ní family ní Nàìjíríà. I am worried, I am concerned. Mo ní family ní Abẹ́òkúta, mo ní family ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí olóyè Ìgbòho lẹ́ẹ̀kan sí. I will continue to update with him. He will continue to give me more update. Ìtọ́ bá ní ká wá sọ lórí social media, I will tell you as we have it. But let's hear this before we go this morning.
Mo wọ̀ fọ́mọ mi kí wọ́n lọ sùkúù mi. Àbí dáná fún wọn pé tí wọ́n bá ti sùkúù dé kí wọ́n jẹun. Rírí tí ń rí lóòótọ́.
This is our staff ní Ògbómọ̀ṣọ́. Confirm leléyìí o, eléyìí ń ṣe AI video.
Gbogbo wa tá a pọ̀ kan tá a kó asápamọ́ ibi tí mo lọ sápamọ́ sí tí mò ń sọ̀rọ̀ mi, mo sáré dé, wọ́n da ọmọ mi gbé. Ọmọ mi wọ tight red, ṣòkòtò tight red, lọ́wọ́ aṣọ bùbá àti bí ìjẹ̀fà tí
So ẹ lọ wò ìtókù lórí channel wa, ẹ fi support wa, ẹ support channel wa, ẹ lọ wò ìtókù lórí ẹ. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Orúkọ mi ní Ọláyọmí Kóìkì, tí gbogbo yẹn mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep. À nílò jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa láàárọ̀ yìí. Kọ́bẹ̀ Elédùmarè kó jọ kí wọ́n rè rescue àwọn tó kù. Nǹkan kan tó tún wá sọ fún mi lánàá, I don't know how we got there, wọ́n ní wọ́n sì ń try láti put together drone tó máa fi operate, ìyẹn governor Ọ̀yọ́ State, pé àwọn drone tó ní pé so àwọn drone ni wọ́n ṣì máa attach it together so a lè fò sókè. Èmi rò pé yẹ kí drone yẹn ti wà nílẹ̀. Ẹni tó bá fẹ́ WhatsApp group mi, a máa post ẹ̀ síta again. Èmi rò pé yẹ kí drone yẹn ti ready, tí nǹkan kan bá ṣẹlẹ̀, kí drone kàn lọ sókè ni. But lánàá tí staff mi débẹ̀, wọ́n ní sójà wà ní area yẹn, wọ́n rí àwọn helicopter náà tó ń fò lókè. I will be truth with that. There are many security operatives operating in that area, and I hope that they will be there for a very long time. Kò ń ṣe pé after tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ tán, tí gbogbo ẹ̀ tún dákẹ́, olúkálùkù á tún padà lọ sílé. Nígbà tí ìmíì bá tún ṣẹlẹ̀, àtúnjáde padà. This is the update, live and direct, láti iléeṣẹ́ tiwa, Koiki Media. Àwọn ò jókòó sórí Twitter, àjókòó sórí Facebook, YouTube. Ibikíbi tó bá ti ṣẹlẹ̀, àwọn staff mi náà, wọ́n ready, àwọn náà fira wọn lẹ̀. Èmi ò sí nílé, àwọn á lọ́bẹ̀. Ọlọ́run bá mi fìṣọ́ ẹ̀ṣọ́ wọn. Tí ẹ bá fún wa ní owó yẹn, à á dúpẹ́ fún yín. Bẹ́ẹ̀ dẹ̀ fún wa náà, à ń dúpẹ́ náà ni. But ojú oorun ni staff mi ti jí mi ní àná, because èmi náà mo ní kó béèrè pé èló ló máa cost ẹ̀ láti lọ, láti padà, nǹkan kan. Kò ń ṣe owó tó pọ̀, but at least ojú oorun ti gbàgbé láti send owó yẹn.
Mo ṣẹ̀ send owó láti London ni. Tó bá yẹ pé mo ní náírà nílé, kò yẹ kí n tún máa send owó, but it's okay, àbí? No problem. Ọlọ́run máa fún mi ṣe àdílẹ̀ lérí. Yorùbá Nation máa wáyé, but a sì wà nù Nàìjíríà. Ká sì kọ́kọ́ sọ fún President Tinubu pé ká tẹ̀ tó jáde kúrò nù Nàìjíríà, ká kọ́kọ́ secure ilẹ̀ wa. Àní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbé fídíò mi kẹ́ gbé sórí channel yín, ẹ fi sílẹ̀. A lè máa ṣe wàhálà kíyàn kan máa gbé fídíò wa. Èmi gbé staff jáde nísìn, bí yàn kan bá lo fídíò wa, in tó bá ti ṣẹlẹ̀ sí channel yín, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. It is a very difficult. Ojú oorun ló ti jí èmi nígbà tó ọmọ yẹn béèrè pọ̀ ga ṣáàṣì ń lọ. Mo láti sáré send owó ní bíbá. Mo ní prove o. Gbogbo tá à ń sọ yìí kò ń ṣe pé akọ̀wá ń dẹnu lórí social media o. Tí bá ní náírà nílé, owó tó need is just less than ₦25,000. Owó tó fẹ́ fi lọ láti Òkè Ògùn lọ sí Ògbómọ̀ṣọ́ is ₦25,000. Mo ṣe send £20 níbí báyìí. Mo kọ́kọ́ ti send 25,000 yẹn sí. Mo kọ́ wá pa àgbàlagbà tó fẹ́ kúrò nílé, òun náà ṣàfẹ́ jẹun. Owó tó need is just under 20, no, 25. Mo send 30,000 sí. Mo wá ṣètò wá send another 7,000. Mo dẹ̀ share receipts pẹ̀lú àwọn staff mi. Sọ̀rọ̀ táwọn sọ, gbogbo táwọn sọ, à ń document ẹ̀ fẹ́yìn tí ẹnu yín máa ń wa rough lórí social media. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin born bastard, tẹ máa sọ pé ó wà lórí social media, ẹ ó kówó Yorùbá Nation jẹ, àbí? No problem. Fúlàní ò ní jí mi gbé, but àwọn tó wà nílé ni mò ń wà worried about. Okay, àtúmọ̀ ríra later. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, pé nígbà míì tí bá sọ̀rọ̀ báyìí, mo kàn máa ń expect pé kọ́lọ̀ bá ń foríjì ìyá tó bí mi lọ́mọ, torí òun ló encourage mi pé àná tí tẹsẹ̀ bọ́ kínní ò lè bọ́ tanú ẹ̀. Wọ́n ní tíyàn bá kẹsẹ̀ bọ́nú omi, kò tún sọ pé òtútù mú òun. Olóyè Ìgbòho, mo ní mo dúró tiẹ̀, mo dúró tiẹ̀ anywhere tó bá ó bá sọ pé ó fẹ́ Tinubu, Tinubu náà la fẹ́ yẹn. Ọmọ àlè tó bá sọ pé òun fẹ́ Tinubu, tó bá bú ẹ, jẹ́ kí n mọ̀, àwa fún ọ lésì. Èyí born bastard, ẹ gbé bàbá tẹ̀yìn náà jáde, àtọ̀nkùn yín jáde, kó wọnú gbó lọ. Ṣèbí aláwọn tí wọ́n waṣọ funfun kiri, aláwọn oríṣiríṣi ẹgbẹ́ nílẹ̀ Yorùbá. Olóyè nìkan kọ́ lọ́mọ Yorùbá, ok? But ó ní kí President Tinubu fóun ní go ahead. Ẹ wá rí, ẹ rí, ẹ wá ríran wò, wá rí bí èmi gan máa wálé gbà yẹn. Tí President Tinubu bá fún wa ní that full go ahead, èmi gan bọ̀ nílé, àjọ máa ṣiṣẹ́ yẹn ni, torí ó nípa tèmi náà máa kó níbẹ̀. Bí èmi ò bá tẹ̀ bá wọn wọnú igbó, èmi á máa náwọn ipa tí máa kó gẹ́gẹ́ bí journalist. But until then, President Tinubu ní ká máa bẹ̀, àti àwọn ọba wa àti gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè WhatsApp number mi, +447594050979, òun ni nọ́mbà mi. Nọ́mbà méjìlá ní ìyẹn àti eléyìí, +44 74 04405917. Kò sí ìtẹ́ bá fún wa tí kò wúlò. Data tí mò ń rà fún gbogbo àwọn staff mi is about ₦35,000 every month. We have more than 15 staff. Àwọn míì wà ìnírí wọn, àwọn kan kọ report, àwọn kan ṣe audio, oríṣiríṣi lọ ní tó fi operate. Nọ́mbà yẹn again, +44 74 04405917. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìrànlọ́wọ́ fún wa, Ọlọ́run ní jẹ́ kó tán níbẹ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ ṣe tẹ́ ẹ̀ ní, it's okay. Ẹ ṣàdúrà fún mi pé kí ọwọ́ ayé kó má rí mi mú, kọ́wọ́ ọ̀tá kó má rí mi mú, kí lè máa jáde láti máa fún yín ní update, because n tó fẹ́ ni pé kí ẹ má gbóhùn Koiki Media mọ́. Tẹ́ ẹ bá dẹ̀ ti gbóhùn wa mọ́, ẹ mọ̀ ká difficult ẹ̀, torí pé á affect Olóyè Ìgbòho. So gbogbo ẹ̀, ẹ mọ̀ pé ń work together ni. President Tinubu, máa báṣẹ́ lọ, ok? Àwa wà lẹ́yìn ẹ̀, máa báṣẹ́ lọ. Tẹ́ bá náà ti dé APC, adé APC náà nìyẹn, torí pé internet ó sì wà lọ́wọ́ President Tinubu. Kó gbé nǹkan ta nídìí lé wa lọ́wọ́, kó fún olóyè ní nǹkan tó fẹ́ yẹn, kí gbogbo wa rí bíyá Fúlàní máa dúró nílẹ̀ Yorùbá, bíyá wọ́n máa sá lọ, ó kù nígbà yẹn. Thank you so much. God bless Yorùbá land. God bless all our king. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àníri jù bẹ́ẹ̀ lọ. Koiki Media, bringing the world closer to your doorstep. Ìgbà tá a bá tún ríra náà ní ìlú òyìnbó, ó busy gan. Okay, God bless you all. Bye for now.